Before ọ̀la. Ṣíṣe nǹkan tó ń ṣe fún mi ṣó dáa? Má yẹ kí bẹ́ẹ̀ jà o. Ah, ó yẹ ṣe máa gbọ́ lọ́la, kò tún ṣe ní mọ́. Wọn ò tí ì bí ẹ̀dá. Èní ni mo fẹ́ gbà kó ní dọ́là. Tí mi bá fi lè rí fọ́tò eléyìí bá dé ṣọ́ọ̀bù ẹ̀, o ò ní láìpín rárá. Jẹ́ kí n dé ṣọ́ọ̀bù ẹ̀ wò. Báwo lè dá sọ́hùn jọ? Níranù.
Kí ló sọ?
Mi béèrè pé flight wo ló fẹ́ bá dé.
Ẹ kí ló wá sọ? Time ló pè?
Kò tiẹ̀ tí reply.
Ìwọ náà text ẹ padà, sọ pé aago ìgbà wo ni ká dé airport, wá gbé, ṣàlàyé fún un.
All right.
Ìyá ọmọ, ẹ tiẹ̀ dúró ná, ṣáàjẹ́ máa sùn mọ́jú ọ̀la báyìí. Ẹ jọ̀ọ́ o, nígbà tí ẹ bá kó gbogbo fọ́tò ọmọ yín tẹ́ ẹ dá kó sínú ilé, ẹ jọ̀ọ́, fọ́tò tiwa tó ti wà ń bẹ̀ àti tá a bá tún fẹ́ fi sí, níbo lẹ fẹ́ kó sí o?
Ẹ wò, ṣé dáhùn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ kán wà ń bẹ̀, àmọ́ ṣe ibi tí mi fẹ́ create fún ọmọ mi, màá gbé tiẹ̀ síbẹ̀. Ẹ̀yin náà mọ bí mo ṣe cherish àwọn ọmọ yìí náà.
Ẹ èmi wá ń kọ́.
Ẹ wò, ẹ fi àwọn ọmọ mi sílẹ̀ kí bàbá náà wà láàyè tiẹ̀.
Ṣé kìí ṣe bàbá la kọ́kọ́ mọ̀ ká tó mọ̀ mọ́? Wọ́n náà mọ̀ pé mi náà láìka àwọn mi, àwọn méjèèjì bákan náà ni wọ́n ṣe rí níwájú mi, mi ò dẹ̀ lè fi wọ́n ṣeré, ó mọ̀ náà.
Yeah, that's my P.
Ẹ báwo ni flight yẹn?
Ẹ ó ní Emirates ló máa bá dé.
Welcome back home.
Yeah.
This country has really changed.
Kí ló wá tí rè? Àwọn ìjọba wa máa gbìyànjú gan. Wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan. Ṣọ́nà la fẹ́ sọ ni, ṣé àwọn schools ní, ṣé hospital ni? Wọ́n ti gbìyànjú gan o, ká má parọ́. Tí bá ti wá sinmi bí ọ̀la ń sìn, màá mú ẹ jáde lọ káàkiri, wàá rí gbogbo nǹkan tó ti ṣe, àwọn títì tó ń ṣe, àwọn ilé iṣẹ́ tó ń tún ṣe, àwọn hospital, àwọn schools. They have done so many things.
Oh boy, ṣé o mọ̀ pé lélàbọ̀ sí mi oko ni? Tí èèyàn bá lọ sí ìrìn àjò, nígbà tó bá ṣe padà wálé, ìgbà yẹn gangan gan ló jèrè ìrìn àjò. Ìlú yìí ti yàtọ̀ gan, ó ti yàtọ̀ gan, especially ṣòro àwọn gbogbo gómìnà South West wa yìí, iṣẹ́ ni wọ́n ń ṣe.
Don't worry, Dad. Mom, very soon I'm opening a big medical center here. Very soon.
That's my son.
No problem, huh?
Ọlọ́run adé fún ẹ̀ṣẹ̀ lágbára Ọlọ́run. Contribution tiẹ̀ náà sí ìlú wa náà ni.
Yes.
So it's very good.
Ọ̀sán ọ̀pọ̀lọpọ̀ bá ti sick báyìí, wọ́n á fi ìlú ilẹ̀ fi ìlú ilẹ̀ ni. So tí wọ́n bá dẹ̀ tún dé, tí wọ́n tún ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣó mọ̀, àwọn èèyàn máa tún
Wọ́n máa appreciate ẹ̀. Bí wàá ṣe wá dúpẹ́ pẹ̀lẹ́, káàbọ̀ ọkọ mi. Mo ti bẹ́ẹ̀ sí àwọn nǹkan tó máa ń like yẹn. Mo ti bẹ́ẹ̀ ru àmàlà dúdú àti panla.
Mi ò rò pé ó rẹ́ni kí ẹ lọ́wọ́n, ta ló tiẹ̀ fẹ́ kí ẹ? Ẹ yẹ̀rọ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abíṣujú kọ, ọmọ ìjàkadì lóru ọ̀fà, ọmọ ìjàkọ ìjàkọ̀ tó ń jà lọ́fà lé ọlálọ́mí, ó ṣojú ebè, ó ṣojú poro, ìbáṣojú olóko ìbálàwọ̀n, wọ́n lọmọ pínre láàárín ikú ò gbọ́dọ̀ jù kàn. Ẹ no problem, no problem.
Ọmọ mi yẹn ṣẹ̀wọ̀n fóun ti délé ní báyìí.
Pé lábọ̀ sí mi oko.
Ẹ wá, bó ṣe dàgbà tó yẹ kó máa bá wà burúkú lọ́wọ́ ẹ̀. Orí wọn fẹ́ máa sá lọ. Ọ̀ láíláí, mi ò lè sá lọ. Tí ó bá yẹ pé ìkan wà lẹ́yìn kan, ayé máa bàjẹ́ ni. Kí ló dé tó ń bá daddy mi sọ̀rọ̀ bẹ́ẹ̀? Mo ò ní kọ́tì. Èmi ló bá yìí. Hey, báàgì dà, báàgì dà, báàgì dà, báàgì. Let's go, let's go.
Ṣẹ̀yẹ, ẹ́ mi ò believe pé ní ìwọ tó jẹ́ pé màtá fẹ́ sin bàbá ẹ̀, bíi kó o kú kó o kú ló ṣe ẹ́, bíi kán sí ẹ́ pọ̀ mọ́ bàbá ẹ̀ ló ń wà lọ́jọ́ yẹn. Gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n káàánú ẹ̀ báyìí ni pé ọmọ yìí máa ní àánú òbí lójú o.
Ṣó dáa kírú àwọn èèyàn yẹn kán wá rí ẹ nísìn, kán rí bó ṣe ń wùwà? Gbogbo àwọn ará àdúgbò náà ń sọ̀rọ̀ ẹni burúkú, náà ń ròyìn bó ṣe jọmọlúàbí tó.
Màmá ẹ̀, àwọn èèyàn máa ń báyàn jẹ ni mẹ́. Kí ló ní mo tún ṣe? Ṣé kí n máa dọ́là ara mi káàkiri ni? Gbogbo nǹkan tó ń sọ fún yín, wọ́n fẹ́ bá mi lórúkọ jẹ́ ni. Irọ́ ló ń pa fún yín.
Ó dáa, tí àwọn èèyàn bá ń ba ẹ lórúkọ jẹ́, ṣé ojú ń dùn mí àbí etí mi di? Ìwọ náà wo rẹ láti òkè délẹ̀. Ṣé ọmọlúàbí tán bí léere ó múra bó ṣe múra yìí? Ó dirun láì ṣe obìnrin. Ọkùnrin lọ́lọ́run dá ẹ. Ó wá fly polo ẹ báyìí. Ní shirt tó yẹ kó ra gbé polo sílẹ̀ bí responsible boy. Ó mú chain gúngùn, ó gbé sọ́rùn láì lọ party bí àwọn ní hip hop. Iṣẹ́ tí wọ́n yẹ kó máa ṣe bẹ́ẹ̀. Hip hop kọ́ ló ń kọ́. Wo ṣòkòtò, ó gbé síbẹ̀rẹ̀ ẹ̀dì. Bẹ́ẹ̀tì nìyẹn bíi tó fẹ́ jábọ́. Ó mú socks wọ̀ sínú bàtà láì sínú winter nínú sitting room. Ó wá ní kó má sọ̀rọ̀ ẹ̀. Ṣọmọlúàbí múra báyìí? Ọmọ gidi tó jáde nílé rẹ̀, ṣó múra bẹ́ẹ̀?
But màmá ẹ̀, nǹkan tó wà in vogue.
Shut your mouth! Nǹkan tó wà in vogue. Ṣe yẹn, ṣó fẹ́ pa mí ni? Ẹ ṣe wo gan ni mo ṣe? Ah! Kò bá má jẹ́wọ́ o. Tí mo ti rò pé ìwọ ló máa dùn mí nínú lẹ́yìn gbogbo ẹkún tí mo ti ré kọjá. Àṣírí ni mo bára mi pa. Ṣé ó ní nǹkan tí mo ṣe fún ẹ ni? Ìwọ ló yẹ kó o dúró gẹ́gẹ́ bí ẹnì kejì fún mi nínú ilé yìí lásìgbà tí bàbá yìí ti kú. Àmọ́ rọ́ ni, ìdàkejì ló ń ṣe fún mi. Ìwọ ọmọdé yìí, ó dé jọ ṣàánú mi. Ṣe lè ṣàánú mi? Kó bá má jẹ́wọ́ ló ń ṣe báyìí fún mi. Ah! Ó mà ṣe o, ó mà ṣe o.
Màmá ẹ̀, ẹ gbọ́ nǹkan tí lọ́ọ̀yà ń sọ.
Ó lẹ ti pàdé.
Mi lọ sọ́fíìsì lọ́ọ̀yà ni mẹ́rin. Lọ́ọ̀yà ní òun ò lè ka will. Ó ní instruction yín lòun tẹ̀lé. Àwọn people wọ́n dangerous gan-an. Wọ́n lè lọ máa tamper pẹ̀lú will yẹn. Ẹ jẹ́ kó wá ka kínní.
Ìwọ dẹ̀ fẹ́ kàn ká?
Màmá ẹ̀, èmi àti yín nìkan ni. Ẹ jẹ́ kó wá ká náà ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo sorry láti disappoint ẹ. Wọn ò ní kàwé o. Jọ, ta ló fẹ́ kàwé o fún? Ṣé fún wọ?
Ní ìwọ tó wà responsible yìí, owó ò tí ì dánwò ẹ̀, o ti ń ṣe bó ṣe wùn ẹ́. Tówó bá wá dánwò ẹ̀ ńkọ́? Ìwọ ló fẹ́ take over company, ìwọ ló fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní di owó mú. Ah ah. Ìwọ ìyá fẹ́ fẹ̀yìn dẹ̀ fún ṣá? Ṣé inú yẹn lè dùn tó bá dọ̀hùn? Kò sí nǹkan tó jọ.
But mommy.
Kúrò wájú mi.
This is unfair o. It's unfair. But this is unfair o. It's unfair.
Pa music yẹn. Mo ní kó pa music yẹn.
Get down.
Man, come down. Who are you?
Huh?
Identify yourself.
Identify myself.
Yes.
I'm a citizen of Nigeria.
You're a citizen of Nigeria.
Yeah.
Okay, so you have the right láti máa rìn ní àkókò yìí.
Yes, freedom of movement, man.
Freedom of movement.
Yes.
Ní time yìí, wà á gan owó ẹ.
Kí n time sọ, aago India mo ń lò.
Aago 6 ti lù báyìí.
Nínú time títí ẹ, this is after 2.
No, no.
Aago 2 ọ̀gànjọ́ òru.
Hello, hello, officer. Ẹ wá, ló bá ṣe iná. Ẹ kò máa dá àdúró ní ẹni àwọn.
Bá mi wo time.
So time kò máa dá àdúró this is after 6 now.
After 6.
Kó lọ́lọ́pàá.
Okay.
Yeah, let's go.
Ẹ máa tó dá dánmọ̀.
Ẹ wá, okay.
We want to search this car. A fẹ́ yẹnu mọ́tò yìí wò.
Why? Why?
Search mọ́tò wa.
Wọ́n bá wọn search.
Wọ́n lè search mọ́tò yìí.
Officer, kí ló ṣe yín lọ?
Àwọn náà sọ pé àwọn fẹ́ search mọ́tò, ẹ fún wọn 100 naira.
Hey, wá mi, wá mi, wá mi, wá mi, wá mi. Come back, my friend. Kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Máa kó orí ẹni.
Officer.
Gentlemen, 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 ẹ máa ní sùúrù o. Ẹ má máa bá ọlọ́pàá drag bẹ́ẹ̀ yẹn mọ́, kó dá o.
Ẹ̀yin sọ̀rọ̀ lórí pípé jáde, gbọ́ bí dájú ń ṣe sọ̀rọ̀.
Ẹ ó bí ẹ máa tí àwọn ẹranko tẹ̀ kú wá kiri o. Àwọn ẹranko máa wojú àwọn tó gbọ́n apá sọ̀rọ̀ bí ṣùgbọ́n ẹ má bá wọn.
Ẹ má bínú, ẹ̀yin ẹ̀kọ́ ìyá mi náà wá. Ẹ kọ́ ọmọlúwàbí máa ní wọ́n yìí mọ́. Ìyẹn yín sìn.
Ẹ̀hẹ́n, ẹ wò ó sìn, ẹ wo bí ẹni tó gbọ́n ṣe bá wa sọ̀rọ̀. Next time tẹ bá ti rírú àwọn èèyàn báyìí, ẹ ti mọ̀ pé a kì í ṣe tout.
Then yes.
Ẹ mọ bẹ ṣe máa bá wa sọ̀rọ̀. Normally ẹ dá wa dúró, ẹ dẹ̀ béèrè owó, a dẹ̀
fún yín.
Nítorí mi ti pè mọ́ sí mi fún yín ni tí mi ti pè màmá ẹ̀.
Máa kí wọn olówó ọ̀rẹ́ mọ̀ kan ọ̀gá tó bá bínú ẹ ló wà láà.
Gentlemen, gentlemen, ẹ má ẹ kàn jẹ́ kí àwọn ọlọ́pàá kan ṣiṣẹ́ wa torí pọ̀ rẹ̀ làjọ jẹ́.
Okay.
Hands up.
Sir, sir, sorry, sorry, sorry. Ẹ sà, ṣé mo lè rí yín personally? Ẹ jẹ́ ká kàn jọ sọ̀rọ̀.
Please obey the last order. Hands up.
Okay.
Ẹ káwọ́ sókè.
Sí wàhálà. Ẹ ti àwọn mọ́tò yẹn, ẹ jẹ́ kán.
Search them. Search them.
Kò sí nǹkan lára wọn, ẹ má ẹ ó ti tán, wọ lọ drive straight. Ẹ farabalẹ̀ náà, wọ́n ṣàrí pé ọ̀gá wọn ṣe lọ́mọ pẹ̀lú wa, so kò ní ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí, ẹ mọ̀ pé torí yín ni mi ò ṣe mọ́.
Bàbá Ó ń tẹ́ mi gidi.
Kò sí wàhálà.
Android mi wà ní fóònù yẹn, Android ó wà ní fóònù yẹn.
Hey!
Ẹ lọ Ẹ lọ drive.
Officer! Hey! Get up! Ah! Yes! Yes! Go down!
Ẹ̀yin náà jáde lápò yín. No, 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 listen, listen.
Go! Go! Yes!
Wọ́n dára tí rí bọ̀ ẹ̀.
Move! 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 Move it!
Oh, hey!
Move! Move it! Move it!
Get inside! Get inside! Lock that door!
Tó ẹ máa kú déédéé àkókò yìí o, gbogbo etí tó ń gbọ́ wa nílé lóko lódò lẹ́yìn odi àti ibikíbi nílẹ̀ kóòtù òjíire. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí yín ò ní í di, ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú yín náà màmá ní í fọ́. Ọmọ aráyé ò ní dẹnu kọ̀ọ̀kan wa ládìrẹ. Lórí ètò yín náà ni o, ètò Gbọ̀rọ̀mìrò. Orúkọ tèmi ò yí padà, Abíọ́dún lèmi jẹ́ ọ̀rọ̀ pọ̀. Dr. Báyọ̀nlé asọ̀rọ̀ gbogbo tẹ̀fẹ̀ tìmọ̀ràn. Ètò Gbọ̀rọ̀mìrò náà la wà yìí, ètò tí gbogbo èèyàn máa ń sá wá, ètò tá a bá máa pè ní alábẹ́nú àmọ́ sá sí. Ètò yìí lètò tó jẹ́ pé ìmọ̀ tú àṣírí gbogbo òṣìkà, ètò tí máa fojú olubi hàn ní gbangba, ètò tí máa ń mú àwọn arẹ́nijẹ, ètò yìí làbá máa pè ní kàbẹ́ńkò, tá a ti máa mú gbogbo àwọn tí máa fi ọwọ́ tipátipá rẹ̀ yàn jẹ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú wa dọjọ́ òní. Tó àgbàlagbà ńláńlá la máa gbé wá sórí ètò lónìí o. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, èèyàn ńlá ni wọ́n. Ayé mà ní kà pọ̀, ayé tí dìyàn ládìrẹ, ayé tó jẹ́ pé bí wọ́n bá fúnyàn lóúnjẹ tán, wọ́n tún fóògùn yàgbẹ́ nú ẹ̀ kéèyàn lè máa yàgbẹ́ ṣúrúṣu kó jọ má bàa dùn sínú ẹ̀. Èèyàn ń sera wọn ń kà, ẹyẹ ń fàyẹ́ ẹyẹ tú, ẹja ń jára wọn ń tètè lábẹ́ omi. Ẹ̀rí nǹkan. Bàbá tá a gbé wá sórí ètò lónìí, wọ́n dà kọ ara wọn fún gbogbo ọmọ Nàìjíríà, wọ́n ó sì kí wa. Bàbá wa, ẹ bá dákọ yín fún gbogbo ọmọ Nàìjíríà kẹ́ ẹ bá wa kí wọn ní gbólóhùn kan ṣókí.
Gbogbo ará lé, mo kí yín o. Orúkọ tèmi ni Rufus Ayọ̀délé.
Ẹ ṣé púpọ̀. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n ní ẹkún ní wọ́n bá kún wá. Bí ẹ bá àwọn bàbá tí wọ́n jókòó lápá àlàáfíà mi yìí, ẹ rí i pórí kẹ̀kẹ́ tí wọ́n jókòó sí, kẹ̀kẹ́ ìrìnnà ni táwọn olóyìnbó ń pè ní wheelchair.
Èdùmàrè ọmọ àní jẹ́ kó máa ráyọ̀ pa kádàrá ẹnì kọ̀ọ̀kan wa dà. Bàbá wa, ẹ bá a ṣàlàyé ohun tó gbé yín wá sórí ètò yìí ní kíkún fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá, kí wọ́n bá wa dá sí i, kí gbogbo onílàákàyè, gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń gbọ́ wa, kí wọ́n bá wa sọ sí ohun tó wà nílẹ̀ yìí.
Ẹ mo kí gbogbo ẹ̀yin ará ilé lẹ́ẹ̀kan sí. Ṣé rí ẹ̀mí tẹ́ ń wò yìí, iṣẹ́ ọlọ́pàá ni mò ń ṣe. Lọ́jọ́ kan, mo wà nínú ọ́fíìsì ìyẹn ní àgọ́ wa. Obìnrin kan wá gbọ̀n jìnnìjìnnì wọnú ọ́fíìsì wá bá mi. Bí mo ṣe rí obìnrin náà lọ́jọ́ náà, àánú ẹ̀ ṣe mí. Ah, kí ló lè fà á tí obìnrin ṣe ń worry báyìí? Ló bá kálàyé, ló bá ṣe pé wọ́n mú ọmọ òun mú àwọn adigunjalè àti àwọn tó ń pààyàn. Gẹ́gẹ́ bí iṣẹ́ ọlọ́pàá tí èmi gbà, mo sọ fún pé mo ṣetán láti tọpinpin, mo ṣetán láti ràn án lọ́wọ́.
Ṣèyẹ wọlé ayé ẹ níwọ, ìwọ lọ darapọ̀ mọ́ àwọn ọmọ olè, àwọn ọmọ olóko ló ń kígbe ọ̀fọ̀ láyé ẹ. Jọ dúró, ṣé jíjẹ ló rí jẹ ní àbí mímu? Ṣàlàyé fún mi wo nǹkan tó sọ ilé ayé ara ẹ dà.
Ẹ wo madam, ẹ kàn take it easy, ẹ ní láti worry ara yín, alright?
Màmá, ṣe believe mi ni mi jalè.
Lẹ́nu ẹ sọ̀hún, òun jalè ní statement bàbá Mílíkì ló náwó sí ẹ gbọ̀rọ̀gbọ̀rọ̀, òun lè jalè.
Mo rìn nìyẹn, ó fò fẹ́ǹsì, ṣùgbọ́n àwọn ò rí mi o. Mo wá kọ́kọ́ fẹ́ yìnbọn, wọ́n ò pé jẹ́ kí n tiẹ̀ wo àwọn tó jẹ́. Wọ́n wá gànù, wọ́n á rí pé Ṣẹ̀yẹ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ni, ṣùgbọ́n àwọn ò rí mi o. Wọ́n kàn wọ mọ́tò wọn lọ.
Wọn ò rí tó fi gbé mọ́tò.
Tí wọ́n fi lọ.
Àti wá òkè.
Ṣẹ̀yẹ àtàwọn ọ̀rẹ́ wọn ò rí mi o. Mi ò lè yìnbọn o.
No, ẹ ní láti bother ara yín yàrá, you just take it easy. Eh?
Ayé ẹ lóde.
Bó ṣe wà yẹn, mi ò yẹ kó fìyà jẹ torí pé ó jẹ́ ọmọ tí yín.
À kò fọwọ́ ẹ̀yẹ wa kọ́.
I bring a criminal. Mo bá kó ara mi sínú yọ́yọ́ yìí torí yọ́yọ́ ló dà lẹ́nìí láti ràn lọ́wọ́ pé bó ti wù kó rí náà, ó lè má jẹ́ òótọ́, ó lè jẹ́ wọ́n parọ́ mọ́ ni, ó lè jẹ́ kò sí lára wọn. Mo ṣàṣetán láti ràn lọ́wọ́, mo bá kò sí. Àmọ́ bá ṣe ń wádìí lọ, a rí i pé lóòótọ́ lóòótọ́ ọmọbìnrin yìí ó wà nú àwọn adigunjalè tí wọ́n ń pààyàn yìí.
Ọwọ́ rẹ̀ ò mọ́.
Ọwọ́ ẹ̀ ò mọ́. Síbẹ̀ náà, mo ní mo ṣetán láti ṣe ìwádìí bóyá ọmọ yìí a lè ràn lọ́wọ́ kó tiẹ̀ bọ́ ń bẹ̀. Ọmọ yìí yẹn le, case ẹ̀ le gan, because yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ adigunjalè, ó tún ní ẹ̀sùn ìpààyàn nú. Ìyẹn ló jẹ́ kó le.
Mo gbé ọmọ yìí ti pa mí.
Meanwhile, ìbọn tí wọ́n bá ní ọwọ́ ọmọ yín gangan, òun náà identify pé wọ́n fi pa honourable. Ṣe rí.
Mo gbé, mo gbé, mo gbé, ẹjọ́ ẹgbẹ́ mi, ẹ ṣàánú mi.
Ẹ wo, mi ní tán yóò, madam, mi ò mọ nǹkan tá a lè ṣe o. Mi ò lè sọ pé nǹkan pàtó báyìí la máa ṣe tí case yẹn ò fi ní dé court.
Ẹ má jẹ́ kó dé kóòtù. Ojúkọ ẹ̀pẹ́, ojúkọ èrè yóò nìkan ló kù lọ́wọ́ mi. Báyẹn kí n fojú sunkún ẹjọ́ torí Ọlọ́run.
Àmọ́ nígbà tó dé level kan, mo rí i pé wọ́n fẹ́ máa fi gbá kan bọ̀ kan nú. Gẹ́gẹ́ bí iṣẹ́ ọlọ́pàá tèmi dẹ̀ gbà, mi ò gbọ́dọ̀ ṣerú nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn, àti pé òfin ilẹ̀ wa yìí kò fààyè gbárù ẹ̀. Ọlọ́run pàápàá ò fẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ò fẹ́.
Ni mo bá yọwọ́.
Látàrí ẹ̀sùn adigunjalè tí a fi kan ìwọ arákùnrin Ṣẹ̀yẹ Agboola àti Ọlálékan Kazeem,
Pẹ̀lú Àjàní Oyèlékè, ilé ẹjọ́ yìí rán yín lọ sí ẹ̀wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá pẹ̀lú iṣẹ́ àṣekára. I rise.
Ẹ̀yin èèyàn mi nílé, mi ò tètè fura pé ọ̀bẹ ti bà mí ń dì í lẹ́yìn oṣù 4.
Sorry o, ẹ kọ́ ọ̀rọ̀ yẹn.
Àṣírí nìyẹn, ọ̀gá. I mean, these are strong boys. Tá bá ní ká sọ̀rọ̀ àwọn officers tí wọ́n gbójú, àwọn la pàdánù yẹn. Ọ̀gá, tí a bá ń lọ fún operation, tí n bá ń rí wọn lẹ́yìn mi báyìí, ọkàn mi máa ń balẹ̀. I can face anything. They are gone. Ọ̀gá, wọ́n wà nínú àwọn tó contribute sí promotion mi. See how it is now.
Tó bá ti dé, ó ti dé náà nìyẹn. Ọlọ́run bá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa lọ́wọ́ àwọn oní ìjàmbá èèyàn. Àwa la dè máa rẹ́yìn wọn. Ọ́físà kan tó kù tó wà lọ́sípítù yẹn, ṣé ó ń response treatment ṣá?
Bẹ́ẹ̀ ni, ó ń respond. Ọ̀dọ̀ ẹ̀ náà ni mo ti ń bọ̀ tí mo pàdé yín tẹ́ fi ń wọlé yẹn sá.
A máa dúpẹ́ délẹ̀ lórí ẹ̀. No problem, you can go.
Tí change tẹ ní.
Wọ́n kan wá fún mi.
Níbi tó dùn ní ìwúrà ló orí ìyá tó bá sọ tó bá ṣe.
Ala, ṣé wàá nìkan lọkùnrin tó wà nílé?
Balẹ̀ ó ṣe ìyá mú kí sin wà yẹn ló máa dá òní ìpariwo wèrè bẹ́ẹ̀ orí ìyá kò sí. Kò dùn mọ́ ẹni àbí òrà ariwo wèrè.
Ala, ṣé wàá nìkan lọkùnrin tó wà nílé yìí?
Èmi nìkan lọkùnrin tó wà nílé yìí. Ọ̀sán náà ṣe ń celebrate graduation mi àti double promotion tó fún dádì.
Àbí kò fẹ́ yẹ ẹ́ pẹ̀lú promotion tó sọ yẹn? Bàbá tiẹ̀ pa Bruno, ó fi gba promotion, ó yà kò ní dá fún ẹ, kò ní dá fún bàbá ẹ. Ó yá wẹrẹ sá, òun kò fẹ́ yẹ yín. Ó mọ tí bàbá yín dára sá. Bruno yẹn bóyá wà ẹ, òun lèmi ń tẹ̀lé, kò ní yẹ, kò ní yẹ bàbá ẹ. Ó kè pẹ̀lú ìdẹ́wà ṣe, mo lè pa gbogbo family kí n di méjọ. Wo aláyé dá mi lóhùn, dá mi lóhùn jọ, kí ló ṣẹlẹ̀?
Orin yẹn yìí ni ó jẹ́ fi tiẹ̀ ṣe tiẹ̀, ó rà gódóńgbó lẹ̀ ní, ṣé kò tó pín ni? Gbójú o, gbójú o.
Àwọn eléyìí ò ló ń lè ìrégbè kò sówó lọ́wọ́ wọn.
Òwe torí nìkan kọ́ la bá wa bí ọlọ́run ọba kọ́ tó ṣe kókó tá a ti torí ẹ̀ wá torí èèyàn wa tó pa ní Bruno ọ́fíìsà ọlọ́run ọlọ́run ó ti gé lágàn ó mọ ọmọ tó dánwò ni ìwọ olọ́dúró lè ìgbẹ́ ọmọ kò lè gun ẹni bá tẹ̀ á ṣe kí ni á ti ró jẹ́ kó yẹ o.
Ọ̀yá dídé ee filẹ̀ ìyá ìdẹ sókè kí ló ṣẹlẹ̀? Ìyá kan yìí mẹ́. Ìyá kan á bẹ̀rẹ̀ kó yọ di.
Ìbọn ọ̀sán bẹ̀rẹ̀
Oye.
Kò lè jẹun.
Oye.
You do anyhow. Wọ́n ti máa ń lù ẹ̀. Filẹ̀ filẹ̀ wá ṣe rí.
Yeah! Yeah!
Aláìní sùn. Take it easy.
Abeg, this one no be toy gun o.
Ó lè gbá ìjà ẹ̀ gan. Ó jà ẹ̀ gidi. Ọmọ ìyá mi.
Officer, àwa ti fẹ́ máa lọ, kò sí wàhálà. O mo rántí kankan tí mo fẹ́ sọ fún ẹ, mo ti fẹ́ kó yẹ dáadáa. Àwo ló dúró wájú ẹ yìí o, gbogbo àwa tó ń wo ìyàwó ńlá ni o. Ẹ àwa ò ní sọ fún yẹn kankan o. Sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin ni kẹ́ ẹ múra yín tá a bá ti kúrò.
Ẹ má sọ fún èèyàn tó bá jáde, kò sí ọ̀dọ̀ tiwa o, ọ̀dọ̀ tí yín ni o, kò yé yín, ó dẹ̀ mọ̀ tó bá ti jáde, ẹ̀yin lẹ mọ̀. Sure sir. Movement.
Yẹ́tù. Àwọn ọmọ báwo sí ìbò bá yẹ ká mo máa bá wọn bá ṣe ọgbọ́n èsì.
Shit. Ọ̀gá, sorry sir. Tension pọ̀ gbòǹgbò, but àwa náà ti gbìyànjú àti iṣẹ́ takuntakun. Gbogbo àwọn ọlọ́dẹ tó wà ní eré àyè pátá, gbogbo wọn láti kó, because àmọ́ṣẹ́ wọn tí wọn ò fi lè tètè pè wá ní gbogbo time tí nǹkan yìí ṣẹlẹ̀, tó wá jẹ́ pé later later ni wọ́n wá ń kọlù wa. In fact, mo tiẹ̀ ń rò pé bóyá kó má lọ jẹ́ pé issues ó wà láàrin ẹ̀yin àtàwọn community members yín sir, because wọ́n jẹ́ kó yé wa pé àwọn people yìí, pé wọ́n gbowó kankan, wọ́n dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n dẹ̀ lọ báyẹn just like that. Ọ̀gá, wọ́n rò pé ẹ ní any other information tẹ́ fẹ́ fún wa láti lè at least láti lè help iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ sir.
Samson.
Yes sir.
Samson.
Yes sir.
Over one hour ni mo pè yín, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀.
Sorry sir.
Àgàgà tí mo tún jẹ́ ọ̀gá ọlọ́pàá nìyẹn o. Imagine kó wá jẹ́ ordinary civilian kan ló pè yín láti ta, ó mì pé ẹ lò 12 hours kẹ́ ẹ tó débi tí incident ṣẹlẹ̀, lẹ́yìn tán ti bà nǹkan jẹ́ tán, tán ti bà oríṣiríṣi jẹ́ bíbá. Look at him now, he's dead.
Sorry sir.
Sorry.
Yes sir.
Sorry.
Yes sir.
After this, sorry. Tó fẹ́ gbọ́? Ọlọ́pàá lẹ́yìn ti fail. Failure!
Sir, ọ̀gá, kébì kan tí mò ń béèrè lọ́wọ́ yín sir, bí a lè rí any information gbà látẹnu yín sir, ọ̀gá.
Samson.
Yes sir.
Go.
Sir.
Go.
Mọ́mí, ẹ jọ̀ọ́, àbí ẹ̀yin ní nǹkan kan tí ẹ tiẹ̀ lè sọ láti fi help wa out?
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ rí nǹkan báyìí bí? Gbogbo ọmọ Nàìjíríà pàápàá, àbẹ́ rí nǹkan báyìí bí? Àtòrí ayé ò mà ní ba ẹnì kọ̀ọ̀kan wa, aburú ayé ò mà ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tí wọ́n ń lé kó má dúró, yà á mọ́ sáré tètè, tó ẹni tí ń lé ọ̀bọ̀ lẹ́yìn gan, òun náà sùn. Ṣùgbọ́n Èdùmàrè ò ní jẹ́ kí ọwọ́ ayé ó tẹ̀ wá. Bàbá wa, ǹjẹ́ ọ̀rọ̀ tó kù nínú yín tẹ́ ẹ tún fẹ́ sọ?
Ṣé rí ìgbónára tí wọ́n jẹ́ kí n fi sọ̀rọ̀ ní ọjọ́ náà lọ́hùn-ún kò jẹ́ n tètè mọ̀ pé ìgè ni mo tí ì rí, àdùbí ń bọ̀ lẹ́yìn.
Yes, sir. Orúkọ mi ni Àkàndé Adétúnjì Olúrin láti iléeṣẹ́ ìwé ìròyìn Tèmídire. Daddy, a kí yín fún ti ìṣẹ̀lẹ̀ adigunjalè eléyìí tí ó ṣẹlẹ̀ sí yín ní lọ́lọ́ yìí, pàápàá jùlọ lórí ti ọmọ yín eléyìí tí ẹ̀mí ẹ̀ lọ sí. Ẹ sà, ẹ má bínú o, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bí ìṣẹ̀lẹ̀ gan ṣe ṣẹlẹ̀ ní ráńpẹ́?
Mr. Olórin, right? Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ká mẹ́nu bà incident yẹn, but it's a very sad incident tó ń really ṣe ọkàn mi bákan. Mi fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ, jẹ́ ká béèrè question mi, alright?
Ẹ sà, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá, kí nípa táwọn ọlọ́pàá tí wọ́n kó?
Wọn kó pa kankan. Ipa wo náà kó? Ah, ẹ pé one hour after tí àwọn adigunjalè ti lọ tán náà ṣẹ̀ṣẹ̀ wá ń fọn fèrè, náà ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ah, gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá, ṣé bó yẹ kán tètè dọ́dọ̀ mi? Tó bá ṣẹlẹ̀ sára àtà ń kọ́, kí ló fẹ́ kó ṣe wọ́n? Kí ló fẹ́ kó ṣe àwọn tí olè wá jà? Tó wá jára àtà ń kọ́, àṣọ ọlọ́pàá wọn pẹ́ kan tó dé.
Daddy, kó má jẹ́ wípé ń ṣe ni ẹ̀yin gan ni ẹ tètè pé wọ́n.
Wọ́n tètè pé wọ́n, wọ́n tètè. Má yẹ kí inú bí mi o. No, má Má jẹ́ kí inú irú nǹkan báyìí máa ń bí mi nù. Mo tètè gbọ́ wọ́n, mi ò tètè pé kí ni mo tètè wọ́n jọ, please, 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 please.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ sà, kí ni àmọ̀ràn yín fún ìjọba lórí àwọn ọlọ́pàá yìí?
Kíjọba sack gbogbo àwọn ọlọ́pàá, kán wá rí gbogbo àwọn youth corpers tó wà ńlẹ̀, kán kó wọn lọ sí India, kán lọ train wọn, simple.
SP Ayọ̀délé, iléeṣẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ. Bẹ́ẹ̀ náà ni inú iléeṣẹ́ ọlọ́pàá kò dùn fún agbádá àbùkù, fìlà ìmọ̀ọ́ṣe, bùbá àti ṣòkòtò ẹlẹ́yà tí ìwọ SP Ayọ̀délé wọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí. Látàrí ọ̀rọ̀ tí ìwọ SP Ayọ̀délé gbé lọ sí orí ìwé ìròyìn wípé àwọn ọlọ́pàá ìlú yìí kò kún ojú òṣùwọ̀n, ìwọ SP Ayọ̀délé fi àbùkù ńlá yìí wọ iléeṣẹ́ ọlọ́pàá nítorí o rò wípé wọ́n dẹ̀yẹ sí ọ nígbà tí àwọn adigunjalè wá sí ilé rẹ̀, èyí tí kò rí bẹ́ẹ̀. Ìwádìí fi hàn wá pé lẹ́yìn 20 ìṣẹ́jú tí ìpè dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá pé adigunjalè wá ilé rẹ̀ ni àwọn ọlọ́pàá débẹ̀. Ìwádìí sì fi hàn wá pé ilé ìwọ SP Ayọ̀délé tó ìrìn 30 ìṣẹ́jú sí báràkì àwọn ọlọ́pàá. Ìyẹn jẹ́ ká mọ̀ pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn dájúdájú, wọ́n dẹ̀ gbìyànjú púpọ̀ lórí ẹ̀. Èyí ni àbájáde ìpàdé àwọn ìgbìmọ̀ tí wọ́n jókòó lórí ọ̀rọ̀ ẹ̀. SP Ayọ̀délé, you are dismissed. Bye bye.
Ẹ̀yin èèyàn mi, bí mo ṣe ń tinú ìsà bọ́ sínú agbami rèé o.
Ibi báyìí.
Ibi ni sà.
Ẹ gbàbẹ̀.
Ẹ ṣé sà. Ẹ ṣé o.
Oníkókò. Àbámọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀. Kí ẹ rí? Ń bò lẹ pé.
Àló ní kókò.
Ọ àṣírí òtáṣì sọ ọ̀rọ̀ ìlú igbọ́n apá àfi sùúrù ni oníkókò 150 ni.
Sí ẹ̀yin ẹbí mi, kò wù mí láti pínyà pẹ̀lú yín báyìí, ṣùgbọ́n ikú yá ju ẹ̀sín lọ. Interview tí Daddy Grant lọ́dọ̀ àwọn oníwèé ìròyìn tí wọ́n sọ fún wọn pé olè rape èmi àti màámi, òní Bọ́lájí fiẹ́nsì mi ń gbọ́.
Báwo ni ṣe wà òkè?
Mo wà okay there.
Ìgbà tó ní pé kí wọ́n pàdé ẹbí báyìí, òun náà ni mo ṣe ní pé kí n wá. Ṣé kò sí problem?
Kò sí problem jàre. Mo kàn ń wo program Popsi ẹ̀ pọ̀ lórí TV. So mo rí Popsi ẹ̀ tán make comments about the robbery. And mo dẹ̀ gbọ́ pé wọ́n ní gbogbo ẹ̀yin girls wà nílé ni wọ́n rape. Definitely including you.
Lóòótọ́ ni. Àmọ́ ó yẹ kó understand mi dáadáa. Èmi ṣàkó ni mo ní pé kí àwọn olè wá sílé wa. Àti wípé ó yẹ kó mọ̀ pé ìdùnnú mi kọ́ ni pé bí àwọn olè ṣe rape gbogbo wa. Ọkọ mi kò dùn mọ́ mi nínú. Àmọ́ kò sí nǹkan tí èèyàn fẹ́ bọ́ lọ́wọ́ bá fà á. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Mo fẹ́ kó jẹ́ ká gbàgbé nípa àwọn ọ̀rọ̀ yìí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ká lè move forward. Jọ̀ọ́ ọkọ mi. Àti wípé Ṣorí níjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀ gangan báyìí ni mo lọ sí hospital. Wọ́n dẹ̀ ti bá mi flush gbogbo nǹkan tó wà nínú mi pátápátá. Kò sí nǹkan tó ṣe mí. Dókítà dẹ̀ yẹ kó yé mi pé mo wà okay.
My dear, tí ẹ kọ́ ni mò ń sọ ń sìn. I'm not my own. I'm talking about my friends. O gbọ́n pàtàkì sọ yìí ni àwọn ọ̀rẹ́ mi ní láti máa pè mí. Báwọn náà wo program yẹn, wọ́n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló fi ìpè kan máa sọ?
Ọkọ mi, ibi tí o sọ̀rọ̀ yẹn dé, gbogbo ẹ̀ pátápátá ló yé mi. Àmọ́ mi ì fẹ́ kó máa gbọ́ wọn ní wọ́n pé jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé bí ìwọ fúnra rẹ máa ń sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi? Àbí ó dẹ̀ máa ń fìfẹ́ yẹn hàn sí mi gbogbo ìgbà. Má wàá jẹ́ kí nǹkan kékeré báyìí kó da àárín mi àti ẹ̀rú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tó ń wò lẹ̀ iṣẹ́ èṣù ni. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Mo fẹ́ kó o máa rí lọ́kàn ẹ pé nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò kí ń read meter.
Nǹkan tí mò ń sọ gangan nìyẹn. No, ìmí kékeré létí àwo gbẹ̀gìrì tá bá nù kúrò dẹ́ tó bá kúrò lójú kò lè ever kúrò mind now, kò lè ever kúrò lọ́kàn yìí, kò sí bí èèyàn ṣe fi mi ò lè ever gbàgbé ẹ̀.
Mo fẹ́ jẹ́ kó máa ro kinní kan pé kò sí anybody tó máa rí kí mi àtẹ̀jọ́ máa lọ àbí kájọ́ wà níbì kan tó máa wá máa wò mí pé wọ́n ti rape ọmọ ẹ̀ rí àbí wọ́n rí nǹkan bíi pé raping lára mi. Kò kí ń ṣó gbogbo nǹkan yẹn ti lọ nìyẹn. Jọ kó mi gbàgbé ń pa ẹ̀.
Dẹ́ tó bá fẹ́ gbọ́, it's over between me and you.
Ọ̀rọ̀ tó sọ sí yẹn, ìyẹn wá túmọ̀ sí pé kí ni?
It is over. Please. Má ṣì mí gbọ́, kò ń ṣe bíi tìjà. You can still be a good friend. Pè mí kí n pè é, ká máa sọ̀rọ̀ lórí fóònù. Ọlọ́rọ̀ tí fífẹ́ yẹn, my dear, jẹ́ ká yọ yẹn kúrò ńbẹ̀. I'm very very sorry. Oh, sorry, mo ní nǹkan tí mo fẹ́ lọ attend sínsìn. I will see you later.
Ìtìjú yìí ló mú mi ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Tí mo bá ṣẹ̀yìn, Daddy àti gbogbo àwọn ẹbí mi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ó dìgbà.
Daddy, ẹ̀dẹ̀ jọ̀ọ́, ẹ bá mi bá mọ́mì sọ̀rọ̀ kán má lọ, kán má kó jáde nínú ilé ẹjọ́, Daddy.
Ìwọ náà bá yẹ ẹ sọ̀rọ̀. Tó bá mọ̀ pé ẹ̀yin ọmọ ìwà important sóhun, òun ò dẹ̀ fẹ́ fi yín sílẹ̀. Ẹ bá sọ̀rọ̀, ẹ ní kó dúró. Bá sọ̀rọ̀, ah, ẹbí ìyá ẹ ni, bá sọ̀rọ̀ náà.
Daddy, I don't like this. Mọ́mì, níbo lẹ wá ń lọ báyìí sí?
Kúrò fún mi jáde. Ah, Bàbá Yẹmí, Bàbá Yẹmí, ah, wọ́n ibi tó bá wa dé nílé yìí tó ó tó gẹ́ ẹ nǹkan ṣẹlẹ̀ tà ìṣẹ̀lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ká bòròbòròbòrò nínú pépà, ó bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò sínú pépà káàkiri ẹ. Ó wá sọ, ó sọ mí dẹni yẹ̀yẹ́, ó sọ mí dẹni ẹ̀sín, ó sọ mí dẹni ẹ̀yà káàkiri gbogbo ẹ. Inú ẹ̀ náà níṣẹ́ bọ́ lọ́wọ́ ìwọ náà sí inú ẹ̀ náà lọmọ náà tún kú. Ah, Bàbá Yẹmí, wọ́n ó ti gbà tẹ́mi tèmi gan bá tún bọ̀ sí, ó yẹ kí n lọ fún ẹni ìka àgbàyà òṣì burúkú yìí. Ó yá, bẹ́ẹ̀ nǹkan nìṣó.
Mommy, I'm not going anywhere.
Ah, ṣé orí nǹkan àwọn òpònú ayírádà, ìwọ náà fẹ́ ṣe bíi ti Yẹmí àná. Ah, àti ìwà jẹ́ pẹ́ni tó dáa pé ìwọ tó yẹ pé wọ́n yóò kúkú mọ̀ tí kìíní ẹ̀ bá dé sí. Àbí bàbá yín onírà mi ló fẹ́ jókòó sí? Ibo ló báwo ló ṣe fẹ́ ṣe é tí kìíní ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ẹ? Ẹ́ o ti gbẹ́rù fún mi tó bá sáfù ìjà.
Daddy.
Wọ́n sì tọ́ fún mi. Lẹ́yìn kan ṣe onírà mi.
Ah! Yes! Yeah, Sule, Sule. Yeah! Ah! Sule, Sule. Ah! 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 Oh! Yeah, yeah, Sule. Ó máa pa mí o. Ah, ó máa pa mí. Ah! Ah! Yeah! Ah! Ah! Ah!
Sule.
Súlè Dánfó, ọkọ màmá Títí tó ń ta búrẹ́dì àtẹ̀wà. Ìwọ ọmọ yìí. Súlè. Yẹmí, Yẹmí, ara àdúgbò.
Ọ̀rọ̀ tẹ̀sán yìí náà ti pọ̀ jù náà, kí ló dé gan pàápàá?
Yẹmí, Yẹmí, irú orúkọ burúkú wo ló fẹ́ fúnra ẹ ládùúgbò báyìí? Ah, táwọn ọkùnrin àdúgbò wa ń wọlé wá bá ẹ, wọ́n wá ń rún ẹ mọ́nú ilé bàbá ẹ, wọ́n ń bẹ lájọṣepọ̀ léyìí tí ó tọ̀nà, ó tún wá ṣe, ó tún wá lọ jẹ́ ọmọ onídàáfó ni wọ́n. Ètò wa láti jẹ́ ọmọ tó ti níyàwó ńlé ládùúgbò. Why are you doing this to yourself? Why are you giving us a bad name, a bad image?
Ẹ wo daddy, ẹ ṣe fi story lẹ̀, ẹ ṣe fi gbogbo ìrẹ́gbẹ̀ tẹ́ ẹ sọ, ẹ ṣe fi lẹ̀. Ah ah, ṣé torí ara mi nìkan mo ṣe ń ṣe ni? Ẹ ṣe bọ́ owó tí mo rí ìdí iṣẹ́ náà ni mo fi ń bọ̀ yín. Ah, à ń torí ọ̀jàjà ó níta ló ń jà lẹ́kùn lé òun. Ẹ lóòótọ́ ọmọkùnrin ẹni kíkà lọ sóòtẹ́ pẹ̀lú ìmọ̀ wípé at least owó tó máa sọ lóòótọ́ tó bá lo bí tó bá san fún mi, tó bá dẹ̀ ṣe tìbí tó bá san owó tìbí, màá kó méjèèjì gbà ẹ mọ̀, at least gbogbo ẹ̀ máa fi ṣarajọ ẹ̀dẹ̀ tí wọ́n á ń sọ̀rọ̀.
Yemi, listen to the way you're talking now. You're already talking like a prostitute. Hey, why are you doing this to us now?
Ẹ wo daddy, á better kẹ́ gbójú. Ṣẹ gbọ́?
Kí n gbójú ni kí n la ojú mi sílẹ̀ kí àwọn èèyàn máa wọlé wá bá ẹ, kán máa balẹ̀ ẹ tètè nù lé ń bí báyìí? Kò dáa ní, tó bá dáa ní sọ̀rọ̀.
Hello, what's up? Ẹ̀ẹ́n, ṣó ti wà ń tà ni?
Dání.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, máa ń ṣòpò wọlé, màá wá mú ìta dẹ̀ ń àjọ wábò mi lọ. Ṣùgbọ́n bí a mò ń bọ̀ nsìn. Ṣé ti sọ̀rọ̀ yín tán? Torí mi ní iṣẹ́ o. Màá mú yín o.
Sórí Joseph, sórí nǹkan tí mo try láti sọ fún ẹ ní pé sórí máa yẹn, mi ò mọ nǹkan tó ń ṣe because ó dàbí pé orí ẹ ò pé. Kí ló tó ṣe máa ta mátà fún máa yù? Nǹkan tí mo try láti sọ pé definitely nǹkan tó ṣe yẹn ó rán pátápátá.
Mátà gangan lórí ẹ̀ o.
Lọ́nà wo?
Ọ̀nà tó yẹ kó orí ẹ̀ fi pé ni pé nígbà tó rí pé òun gan fún ó yẹ kó jà fún ṣẹ́ẹ̀tì rẹ̀. Ìgbà tó wá rí tí mo rí wa rí pé àti pé mátà gan fún ẹ̀ kò má.
Ó wà lára ẹni tí mo mọ̀ tí ò lọ́pọlọ láyé. Jókòó ẹ sà.
Ṣáwa.
Ẹ̀yin ni ẹ bá ẹ wò, kí ló tó ṣe máa ta mátà fún Man U?
You will tell your daddy. Go and tell your daddy. Lọ sọ fún bàbá ńlá bàbá ńlá bàbá yàrá yìí.
Ẹ sà, kí ló fà tó bá ti jọ? Ẹ sà, ẹ jágbàlagbà ni o. Ẹ pẹ̀lẹ́ sà.
Daddy apẹ̀lẹ́ sà o. Gbogbo wọn apẹ̀lẹ́ sà o. How can you tell me about matter and Chelsea? Chelsea sọ pé it's a matter of goals. Kò dẹ̀ score. Wọ́n dẹ̀ rà ní owó iyebíye. Mourinho, kudos.
Sori mátà yẹn gbogbo lórí o. Kí ni reason?
Ọ̀gá.
Ọmọọṣẹ́.
Mo ti gbé dé o.
Good.
Ìtẹ́ ẹ̀dẹ̀ tí mú ẹ̀ tí sanwó ẹ̀ o.
Oh, Veronica, ó belittle mi. Ṣé èmi ra ọtí lọ́wọ́ ẹ kí n má sanwó ni? Pẹ̀lú gbogbo ètò àwọn eléyìí mú èmi ni máa san náà.
Kẹ̀yà san o, because mi ò ń ṣẹran rírọ̀, máa gba owó mi, ó máa pé ni.
Mo sọ fẹ́ gbàlá
Kílẹ̀ ní ẹ fẹ́.
Veronica, mú mọ́ ẹ.
Goldberg kan. Sori three three. Sori nǹkan tó dálẹ̀. Gbàtà fẹ́ jókòó sí, mo sọ fẹ́ orí máa ń disturb àìmí ò láti pariwo. Ibi tí máa mi máa fẹ́ pariwo ṣó ti yẹ. Wọ́n ló dẹ kò ṣòro sí gbogbo ọ̀rọ̀. Ẹ rà sà. Ẹ pẹ̀lẹ́ sà o.
Daddy á rọra. Bàbá àyàrá ìyá ẹ̀ á máa rọra.
Ẹ sà good ah. Sori nǹkan tó wo bí mi ni máa bẹ jáde mọ́. Sori nǹkan tó ń kọ́ ló fà á. Mo ti pè má wọrí.
Gbèsè.
Daddy. Bí ògì tí mo ṣe fún yín.
Torí mo mọ̀ pé bí yín máa ti máa pa yín. Then, ẹ gbà, in case ẹ bá need àti ra anything. Èmi ń lọ sí Ìlọrin mo ní party, so máa dé ní Monday.
Iṣẹ́ à ń lọ síta lọ ṣiṣẹ́ aṣẹ́wó àwọn wálé yìí, kó iṣẹ́ nàbì kó pátì ẹ kó wá nǹkan míì ṣe kó dáa.
Ẹ tún ti bẹ̀rẹ̀ gbogbo ìrégbè tẹ máa rò lèmi lórí. Ṣé ẹ fẹ́ máa fẹjọ́ delay mi ni? Already mo ti late. Àbẹ́fẹ́ kí gbogbo àwọn oníbàárà mi já mi sílẹ̀ ni. Ẹ gbọ́ ẹjọ́, mo ti lọ́jà ìmáa rí yín lọ́jọ́ Monday, ẹ take care ara yín.
Oníbàárà tó ní irú àbí tàlàtà sọ oníbàárà aṣẹ́wó.
Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Kí ló ń gbẹ̀yìn ọ̀rọ̀?
Ah, ta ló wà lé? Yẹmí!
Kí ló ń gbẹ̀yìn ọ̀rọ̀?
Àbámọ̀.
Àbámọ̀.
Yẹmí!
Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Eléyìí gbàmí dúró tì. Gbàmí dúró tì. Ó ní lọ, ó ní lọ.
Somebody! Ta ló wà nítòsí? Yeah!
Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀.
Yeah! Oh, I'm in trouble.
Inú bí mi.
Ẹ má bínú, ẹ má bínú.
Inú bí mi.
Ó burúkú níbi yín sà. Ṣe rí tí àdá yẹn bá wálẹ̀, kò sí ẹni tó máa gbà mí sílẹ̀ mi.
Àbámọ̀ ló ń gbẹ̀yìn ọ̀rọ̀ ni. Kí ló ń gbẹ̀yìn ọ̀rọ̀? Àbámọ̀ ni.
Kò sí èèyàn kankan.
Yẹmí.
Ẹ gbà mí o, mo bẹ̀ gbogbo ẹ̀yin aráyé, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Lẹ́ni ẹlẹ́ni títí ń jẹ mùdùmùdù ẹran tẹ́lẹ̀, ó wá dẹni tí ń jẹ egun. Ó mà ṣe o. Lẹ́ni títí ń gbélé ńlá, tí ń gbénu AC, tí ń gbénu afẹ́fẹ́ tí gbogbo ẹ̀ ń tutù yìnyín, ó wá dẹni tó kó lọ ilé àkótì bí eku.
Ilé ayé, ayé àká àká tán, ayé tá a ká tí òkun wọ́, tọmọ ádámọ̀ wá wálé ayé mọ́yà tí wọ́n wà tàwa wà mọ́yà kankankan. Èdùmàrè ọmọ ní jẹ́ kọ́mọ aráyé ọjà gbogbo wa nípa tiẹ̀. Gbogbo etí tó ń gbọ́ wa lórí ètò lónìí, ẹ wo nọ́mbà tí ń bẹ lójú móhùnmáwòrán yín, ẹ pè wá síbẹ̀ kẹ́ ẹ bá wa dá sórí ètò yìí. Alàgbà Rufus Ayọ̀délé máa ń retí gbogbo wa pápátá, gbogbo ọmọ Nàìjíríà. Bàbá wa fẹ́ kẹ́ ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ là wá lọ́yẹ̀ kí ni tẹ́ ẹ fẹ́ ká ṣe.
Tẹ́lẹ̀ nǹkan òun lèmi náà dúró fún kẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ká dàbò lẹ́ni méjì mo kó wá lónìí, bí kan ò wọlé kan ò wọlé, nítorí mo mọ̀ pé àwọn èèyàn ó kíù sí eré pípé rẹpẹtẹ ni. Èmi mo kó bòyín ní rẹpẹtẹ lónìí. Ẹ kó wọlé, kó wọlé, kó wọlé, kó wọlé, kó wọlé. Hello, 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 eré ètò la wà. Ọjà tíntín dànù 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 lọ́jà.
Àló.
Hello atọ́kùn o. Ẹ dákun, ṣé orí ètò mọ wà báwọn?
Orí ètò Gbọ̀rọ̀ Mi Rò gangan lẹ wà yìí, ẹ bá wa dá sétò yìí, kí lẹ rí sí i.
Mo dúpẹ́ pé mo wọlé lónìí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. First time being caller ni mí, first time being caller lèmi náà. Ẹ wo, ṣé ká má parọ́, ká má tanra wa jẹ. Àwọn agbófinró ìlú wa, àwọn la máa ń bú tẹ́lẹ̀, àwọn là ń pè lọ́bàyé jẹ́, àwọn là ń pè lẹ́ni tí ò yẹ ká jírí. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ arábìnrin tẹ́ ẹ sọ yìí, ìlérí ìbú èèyàn ló yẹ kó jẹ́. Òun gangan lẹni àìjírí o, òun gan lẹni àìjí kò tẹ́ pé bẹ́ẹ̀ ọba jí tó bá rí báyìí kó padà sórí ibùsùn, kó lọ sùn padà ní o. Bẹ́ẹ̀ ni ẹ wo, balálẹ́ bá wá ní ọ̀dà fóbìnrin yìí, aláàárọ̀ ò ní jẹ́ ọ̀dà fún.
Ẹ má ṣe pé ẹ̀yin èèyàn wá ń lé bàbá ní ká wo dídùn ìfọ̀n á họra dénú egungun.
Ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí ò lè pè lọ, kò tí tó ohun tá à ń gbéra ẹni ṣépè fún. Torí pé ọ̀rọ̀ tútù Yorùbá ló yobì lápò, ọ̀rọ̀ gbígbóná a máa yọ fàánú apó.
Ẹ wo, ẹ má bínú, bó ti ká mi lára sí ni wọn mọ̀ pé orí ètò mọ̀ wà mọ́. Ẹ dákun, ẹ má bínú. Ẹ orí ètò mọ̀ wà, àmọ́ ju gbogbo ẹ lọ, ju gbogbo ẹ lọ, kò ní jẹ́ níbi tó bá wà lọ́hùn.
Òrèbété ẹ má bínú, ó ti já dànù. Bọ́bá bẹ́ẹ̀ bá tún ní nǹkan míì tẹ́tún fẹ́ bá a sọ, ẹ wo nọ́mbà tí ń lọ lójú móhùnmáwòrán yìí kẹ́ ẹ pè wá síbẹ̀. Èdùmàrè ò ní kúrú làákàyè yín, ilé àtọ̀nà tí náà kò sì ní dàrú. Ẹ ṣé púpọ̀. Bá a bá tó lẹ́nu tó tún fẹ́ dá sétò yìí, ẹ wo nọ́mbà tí ń lọ lójú móhùnmáwòrán yìí kẹ́ ẹ pè wá síbẹ̀. Èdùmàrè ò ní jẹ́ kọ́mọ aráyé ó dẹnì kọ̀ọ̀kan wa ládìrẹ́. Hello, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá o?
Hello atọ́kùn, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé.
Orúkọ mi ni Ìyáàfin Ajíbíkẹ́ Agboola. Ọ̀rọ̀ mi ni Ọ̀gbẹ́ni Ayọ̀délé mú wá sí orí ètò yín. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ pátápátá pé wọ́n ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Pàtàkì jùlọ, mo wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni ọ̀wọ̀ tó sọ̀rọ̀ kẹ́yìn sìn pé wọ́n ṣeun gan. Níparí, mo wá fẹ́ kẹ́ ẹ bá mi sọ fún Ọ̀gbẹ́ni Ayọ̀délé pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹni.
Hello, hello, ìyá wa, hello.